Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Màámi, ẹ kalẹ́, a kú àtàárọ̀, ẹ kú iṣẹ́ òní, ṣáájú wa. Mo ní kí n sáré wá fún Òfò Bímpé aláṣọ ìpọ́njú àti burúkú kọ́là sọnù arẹ́jì kọ́là ẹ̀. Mo ní kí n sáré wá fún wọn lésì ọ̀rọ̀ wọn. Ṣorí wọ kọ́là olórí burúkú tó pè sí orí iṣẹ́ Òfò Bímpé ní ọ̀sán yìí tó pè sí èsì ọ̀rọ̀ ẹ, mo fẹ́ wá fún ẹ. Ó ní gbogbo àwọn tó ń gbógun ti Lizzy, ó bẹ̀rẹ̀ sí ní ṣépè pé gbogbo èpè tó ń ṣẹ́ yẹn ó máa mọ́ wọn ní kinní kan kinní kan, àdàbí ló lò ó. Ẹni tí ọ̀rọ̀ ò bá dá lójú kò ní lo àdàbí. O ò ní ṣe oríire, o ò ní ṣàǹkan tó dáa jẹ. Sórí gbogbo èpè tó ń ṣẹ́ fún àwọn ọmọ ọlọ́mọ, olórí burúkú ẹ ò dẹ̀ pé rẹ lábíamọ. Ó ní ẹ tó bá àwọn tó sọ pé ó ń ṣépè fọ́mọ ẹ, kí làwọn ṣe fún un tó fi ń ṣépè fọ́mọ? Tí wọ́n bá tiẹ̀ ṣe àti nǹkan fún un, kó wá máa ṣépè fún ọmọ, kó máa lu ṣẹ́rẹ́ lé wọn lórí, kò tí wọ́n ń ṣépè àwọn lásán tògùntògùn, ó ń padìyẹ, ó lé sí odò. Ṣé wàá rí gbogbo èpè tó ṣẹ́ pátápátá àti tíwọ náà ṣẹ́ tó bá fàṣẹ sí, àtolórí burúkú ìwọ Òfò Bímpé tó ṣe ṣó olórí burúkú tó lọ́sàn-án yìí, sórí ó máa jà yín láti ìran kìíní títí dé ìran kẹta, dé ìran àrọ́mọdọ́mọ yín. Gbogbo èpè yẹn ló máa ṣẹ mọ́ lára lágbára lọ́wọ́ Ọlọ́run. Torí olórí burúkú yín, ẹ máa rí òtítọ́ ńlẹ̀, ẹ ní lè sọ ẹ ó ní ẹ wọ́n ló ń kọ́lọ́pàá kiri ibi easy rọ́nà mú kíní kan. O ò ní ṣe oríire, o ò ní ṣe oríire. Kí lọ́lọ́pàá ṣèbí security ni? Tani ò lè lọ háyà ọlọ́pàá? Ṣèbí owó ẹ̀ ló fẹ́ san? So ọlọ́pàá tó ń kó kiri yẹn ti jẹ́, ó ti jẹ́ achievement. Tó bá ṣe nǹkan, ìwà orí burúkú tó wù ní, tó bá ṣe nǹkan gidi, tó ṣe nǹkan tó tí ò máa ẹni wọ́n lẹ́ni tó bá jẹ fùkù lára ń fún wọ́n lẹ́ni tó bá hùwà bàjẹ́ ló wà máa kíyèsí ẹ̀ńkùlẹ̀. Dangote gan ò máa rìn kó máa kọ́lọ́pàá kiri láì ṣe politicians. Àwọn ọkọ ya àwọn billionaire, Ọ̀tẹ́dọ́lá, Adeleke, wọn ò máa rìn, wọn ò máa kó ọlọ́pàá kiri, àwọn billionaire. So ìwà ẹ̀ ní, ìwà ẹ̀ ló ti mọ̀ pé tóun bá dárìn lásán, wọ́n máa na tòun bàjẹ́ wòtòwòtò wọ́n á lẹ̀ fún. So nǹkan tó jẹ́ kó máa kọ́ ọlọ́pàá kiri nìyẹn, ìwà òfò tó wù. Ṣé wàá rí gbogbo èpè tó ṣẹ́ lọ́sàn-án, ìwọ olórí burúkú kọ́là ni mo sọ, ìwọ yóò fò tó ẹ́ pa ayé ẹ̀ ti bàjẹ́. Gbogbo èpè tó ṣẹ́ pátápátá ó máa jẹ́ títí ẹ̀, tàwọn ọmọ ẹ̀ àti tàwọn ọmọdọ́mọ ẹ̀ lágbára lọ́wọ́ Ọlọ́run. Over to you, Òfò Bímpé aláṣọ ọ̀pọ̀njú, olórí burúkú onígèlè sọnù. Ó ṣe show lọ́sàn-án, ó ní interview kìnnìkan kìnnìkan, wọ́n ń stalk ẹ̀, wọ́n ń ṣe gbá. Olórí burúkú ẹ̀, kí ló dé tó bá ṣe ẹ̀ show àdàbí? Ó ṣáà ń ṣe gbemoralization, bó ṣe dẹ̀ ṣe gbemoralization tó kò bẹ́ẹ̀ rí share sórí page ẹ̀, torí ó mọ̀ pé òun gbóhùn mọ́ra ni, ó mọ̀ pé òun nífẹ̀ẹ́ òun dénúdénú, ó mọ gbogbo logic ẹ̀, òun ló mọ̀. Olórí burúkú, ẹni àìjírí ẹni àìjíkò, ìwọ ń ṣe calling show, kò ní yí ẹ́, ò ní ṣà nǹkan tó dáa jẹ. Ìwọ olórí burúkú yìí, ó dọ̀la ọ̀la màá wá ṣe analysis, full analysis màá ṣe. Mo kàn ní kí n sáré ju eléyìí lẹ̀ fún ẹni.